Ẹ bá wa wá Mr. Àròjinlẹ̀ lọ, wọ́n wá tọrọ àforíjì lọ́wọ́ dédé wa o. Wọ́n wá sọ nǹkan tán rí lọ́bẹ̀ tán ṣe wàrú ọ̀wọ́. Ilẹ̀ Yorùbá la wà, ọmọlúàbí sì ní wá. Ẹni tó bá ti mẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀. Àròjinlẹ̀ wá ṣe apology video.
Lọ́wọ́ gbogbo àwọn tá a jẹ́ mùsùlùmí nù, assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Na'am, ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, òun náà ni ọ̀rọ̀ nípa àròjinlẹ̀ àti àwọn nǹkan nínú àwọn oníṣẹ̀ṣe. Ṣe rí kíní kan máa ń ṣẹlẹ̀, kò sí ìran kan láyé, bóyá ìran ẹ̀sìn tàbí ìran àṣà, tí kì í máa ń ṣe aláṣejù ńbẹ̀, tá à ń pè ní fanatics. Bá a ṣe ní fanatics nínú àwọn mùsùlùmí, tá a rí fanatics nínú àwọn Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ náà la ní fanatics nínú àwọn tí wọ́n ń pera wọn lóníbílẹ̀. Lára àwọn tí wọ́n jẹ́ fanatics nínú wọn lẹ́ẹ̀mọ́ rí wọ́n máa tako ọ̀rọ̀ ìmọ̀ pé ìmọ̀ kò yẹ kó lọ bẹ́ẹ̀, gbogbo ń táwọn bàbá wa ńlẹ̀ Yorùbá tí wọ́n bá ti sọ bẹ́ẹ̀ ló yẹ kó rí bẹ́ẹ̀, tí ò sì ń ṣe bẹ́ẹ̀. Ìṣe bẹ́ẹ̀, èèyàn ò gbé ìran Yorùbá lárugẹ, èèyàn ń fa Yorùbá padà sẹ́yìn, torí pé ìmọ̀ ó ti wà nínú ayé. Ọ̀rọ̀ tí èèyàn ó sọ tí mímọ̀ ò ní lè proof ẹ̀, tí ò ní lè jẹ́rìí sí lágbàáyé lónìí, bí ìgbà tí èèyàn ò ní làákàyè tó mú làákàyè tó yẹ kó dakọ̀ wájú tó gbé e sí pàkọ́ ni. Àròjinlẹ̀ sọ ọ̀rọ̀ kan, ó ní ọmọ inú ọká, ó lóun ní máa ń ṣekú pa ọká, ọmọ inú èrè ní í ṣekú pa èrè. Bá a ti ń gbọ́ lọ́dọ̀ àwọn àgbàlagbà nìyẹn. Àròjinlẹ̀ wa sọ pé àmọ́ ìwádìí fi hàn wá pé ní táwọn bàbá wa sọ yẹn kò rí bẹ́ẹ̀. Ẹ dákun, àkọ́kọ́, àbùkù wo ni nǹkan yẹn kó bá ìran Yorùbá? Àbùkù wo ló kó bá wa? Níbo já sí pé tá a bá ń sọ̀rọ̀ ìmọ̀, méjì nìmọ̀ pín sí o: ilmun yaqiniyyun, ìmọ̀ tó dáàyàn lójú, wa ilmun zanniyyun, àti ìmọ̀ tí èèyàn dábàá tó lérò pé nǹkan yìí bí ó ṣe rí nìyẹn, tí ò padà rí bẹ́ẹ̀. Kò sábùkù ńbẹ̀. Kódà àìmọye àwọn onímọ̀ lágbàáyé ni wọ́n sọ̀rọ̀ kan lẹ̀ nínú definition wọn, tẹ́lómi ó dé tí ó rí pé ó beyond bẹ́ẹ̀ nìyẹn ṣe sọ yẹn. Èyí wọn ò kábùkù bá ìmọ̀ wọn, kò sì kábùkù bá làákàyè wọn. Èyí tó lè jábùkù ńbẹ̀ ní ká wá bẹ̀rẹ̀ sí ní dájú ìjà kọ́ ẹni yẹn. Àròjinlẹ̀ nísìnyí, òun ò ṣe ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, ó ń sọ̀rọ̀ nípa ìmọ̀, field tiẹ̀ nìyẹn. So bẹ́ẹ̀ sì rèé, àwọn bàbá wa tá à ń sọ yìí, kọ́lọ̀ ń bá wa ṣe dáadáa fún wọn. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó jẹ́ pé làákàyè àti òye ni wọ́n fi gbé, tó já sí pé èmi yóò lọ bẹ́ẹ̀, èmi ò ní lọ bẹ́ẹ̀. Èyí tí wọ́n rí physically ni wọ́n gbà yìí pé ẹni bá da irú lerú ń tọ̀. Wọ́n rí, wọ́n examine ẹ̀, wọ́n practicalize ẹ̀, so ó dá wa lójú bẹ́ẹ̀. In tó dó bá dé kì í rí ta. Wọ́n mọ̀ pé tó dó bá dé nǹkan torí pé wọ́n practicalize ẹ̀, wọ́n rí míì, wọ́n gbà yìí pé òkúta bá sọ mọ́ pẹ́ lọ sọ pé ń sọ mọ́ ni pé tá a bá sọ yóò ta padà. Wọ́n rí àwọn nǹkan yẹn, àmọ́ àwọn nǹkan tọ́nà rẹ̀ jìnnà tí wọ́n lè ṣàlàyé pé báyìí lórí, wọ́n rò ó nínú làákàyè láwọn tó yẹ pé báyìí ni nǹkan yìí ṣe máa rí. Lápèjúwe, tóòrùn bá ń ràn, tójò ń rọ̀, wọ́n á ní òjò ń rọ̀, òòrùn ń ràn, ẹkùn ń bímọ. Àmọ́ nígbà tí ìmọ̀ dàgbà dáyé tán, ìmọ̀ sọ pé kò rí bẹ́ẹ̀, kò yẹpẹrẹ àwọn bàbá yẹn, òye lásán ni wọ́n lò láti fi gbé. Torí pé ṣé ẹkùn bímọ lójú wọn rí nígbà tójò ń rọ̀ yẹn? Àkọ́kọ́ ni pé ọ̀nà tẹ́kùn ń gbé ibẹ̀ yẹn jìn sínú ìgboro tayọ pé kéèyàn níbẹ̀ ló ń fẹ́ lọ tẹ̀bà sí. Àwọn tí wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe wàhálà, tí wọ́n gbé kámẹ́rà sínú nǹkan, wọ́n fẹ́ mọ bó ṣe rí. Kẹ́nìkan máa bá wọn jiyàn lónìí, bí ìgbà tẹ́ni yẹn ti kú tí ó wà nínú ayé mọ́ ni. Àwọn àgbàlagbà, àìmọye nǹkan ni wọ́n ti sọ lẹ́yìn Yorùbá pé wọ́n fi ìrònú sọ ni. Lápèjúwe, a máa pe ìmọ̀ kan lọ́dọ̀ àwọn àbúrò bàlágà, wọ́n á ní bóyá máa ń tẹ̀kù dẹ́ni, wọ́n á ní ilmun yaqiniyyun, ìmọ̀ tó dáàyàn lójú, yutobik yuwafik bima yutobik aw yukhalif bima yutobik. Èèyàn ń wò pé ah, ṣe rí ọ̀kan yẹn, èèyàn wà ń bẹ̀, ó dá mi lójú pé èèyàn wà ń bẹ̀. Wọ́n wá débẹ̀, wọ́n rí i pé igi ló wà ń bẹ̀. Wọ́n ní pẹ́ nìyẹn ló pùrọ́, wọ́n á ní wọ́n bá nǹkan ń bẹ̀ lóòótọ́, n ti ń sọ dá lójú, àmọ́ n tó wà ń bẹ̀ yàtọ̀ sí ìmọ̀ àmọ̀dájú ẹ̀yẹn. Níjọ́ mi àmọ́ papọ̀ bẹ́ẹ̀ lẹ́lòmí oṣù bá mo lérò pé bíi táwọn yìí, mo rò pé igi ló máa wà ń bẹ̀. Nígbà wọn wá débẹ̀, wọ́n bá pé èèyàn ni. Kò sọ ẹni yẹn dá láìmọ̀ kan, zọ̀níyù ni, ó lérò pé bóyá èèyàn ni ó wà ń bẹ̀, àmọ́ tí wọ́n bá ń bẹ̀ ó yapa sí nítorí Yorùbá wọn a máa ní ìmọ̀ àròsọ pé kákan rò pé nǹkan tí ó ṣẹlẹ̀ rèé. Ìmọ̀ àmọ̀dájú ti dé ayé kọjá kẹ́nìkan yìí máa fi òkú làákàyè sọ̀rọ̀ bí ìgbà tó jásí pé ìran Yorùbá nìkan ló wà lágbàáyé. Sọ pé lápèjúwe, àwọn àgbàlagbà wọn á sọ yìí pé kìnìún, ibi tí kìnìún bá ń gbé ló ń jẹ́ tí wàá ń bà. Wọ́n gbé láàrin kìnìún, òye lásán ni wọ́n wò pé kìnìún yẹn bó ṣe lágbára tó yẹn, kí ni ó máa jẹ? Wọ́n wá ní kìnìún ó tọ̀ ráǹdì báyìí ni yóò wá bú àwọn ẹran, ó wá máa sá kiri. Èyí tó bá ti wá sá wọnú tó yẹn, ibẹ̀ náà ni ó ní kìnìún ó ti mú, torí pé kò ní lágbára. Tí ó sì rí bẹ́ẹ̀, tí ó yẹ pé ìmọ̀ ló padà jẹ́ kó yé wa wípé kìnìún á máa ṣe wàhálà, kódà á máa dààmú, á máa dọdẹ, yóò rìn máìlì nígbà míì kó tó lè rí jẹ, kó tó rí mu. Ọmọ inú ọ̀ká ní í ṣekú pọ̀ká, èrò ẹ̀mí wọn nìyẹn, torí wípé ọ̀ká ò bímọ lójú wọn rí. Ọmọ inú èrè ní í ṣekú pèrè, èrò ẹ̀mí wọn nìyẹn, torí kò bímọ lójú wọn rí. Wọn láǹfààní kan rí bí ti bímọ, wọn rò ó ni. Tí mo bá wá dé, tó bá wá ń ṣàlàyé, àbùkù wo ló kó bá àwọn bàbá yẹn? Àbùkù wo ló kó bá ran Yorùbá?
Òkè lápèjúwe ní ìsìn, kẹ́nìkan máa sọ fún wa pé Odùduwà nígbà tí ń bọ̀ láyé, ó ti ó mú ṣéènì ló fi dé ayé. Kẹ́nìkan wá lóun fẹ́ gbérú ẹ̀ lọ́nú àgbáyé, wọ́n á mọ̀ pé nìyẹn ti kú, òkú làákàyè nílò kò sínú èèyàn mọ́. Tàbí kéèyàn ìmọ̀ lérò pé èrò táwọn bàbá wa fi sọ bí ìran kankan ti máa ń pàtàkì ara wọn láti sọ pé àwọn làwọn pinlẹ̀ ayé, ká máa ní à nígbà tọ́rùnmìlà ń bọ̀ nípòlẹ̀ ayé, ó bu àgbàdo kan pẹ̀lẹ́dìyẹ kan lórí omi, wọn á dálẹ̀, iyẹ̀pẹ̀ yẹn wá ń fẹsẹ̀ kàn, ó ń kó yẹ̀pẹ̀, ó ń gbà, ó ń gbà, ilẹ̀ wa ń fẹ̀, ilẹ̀ máa fẹ̀, ilẹ̀ máa fẹ̀, ló wá fẹ̀ kárí ayé. Tó yẹ pé lọ́ọ́ ṣèwádìí gbogbo ọjọ́ orí Ilé Ifẹ̀ tó o ṣe ń pariwo yìí, kò tí ì ju 2,500 years lọ. Bẹ́ẹ̀ tó bá dé Ethiopia, tó dé Australia, ìfúnkan láfíríkà yìí, ó rí àwọn ìlú, àwọn abúlé tọ́jú orí wọn tó ju Ilé Ifẹ̀ lọ lẹ́gbẹ̀rún ọdún 3. Tó bá dé àwọn Egypt mẹ́ẹ̀, ó rí àwọn abúlé kan bẹ́ẹ̀. Ilé yìí ò kábùkù balẹ̀ Yorùbá, fanaticism lásán nínú tẹ̀ ń ṣe ni. Ìbéèrè wa rè, àwọn àgbàlagbà tí wọ́n máa ń lo ọmọ náà ọ̀ká ní í ṣekú pọ̀ká, wọ́n ń lò ó fún má darí kan. Béèyàn bá fẹ́ dárí sọ àwọn ṣẹ̀gẹ́ tí ń ṣe, ẹni bá sáré sọ kíní kan nípa kíní kan làwọn fi ń ṣe. Ìbéèrè tí ẹ ká bí léèrè ni pé ṣé wọ́n ń fi ọkà wọ́n fi ń ṣe má darí kan ni, tàbí wọ́n ń fi èrè tẹ̀ ń sọ yẹn tí wọ́n fi ń ṣe má darí kan ni? Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé jẹ́ gbogbo nǹkan tó bá ti dà là ń fẹ́ gbé wálẹ̀? Ẹ wò ó, lọ́dọ̀ Oríyọmí, ẹ̀yin kan yìí náà ni; lọ́dọ̀ Àròjinlẹ̀, ẹ̀yin kan yìí náà ni. Tẹ́ gbogbo ẹni tí rònú ẹ̀ ò bá jọ tí ẹ gbọ́dọ̀ mú wálẹ̀. Eléyìí ṣe fẹ́ ń gbèjà Yorùbá o, ẹ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ ni o. Bá a ṣe ní Boko Haram nínú àwọn mùsùlùmí náà, bá a ṣe ní bandit nínú àwọn mùsùlùmí, wọ́n wà náà kìrìsìtẹ́nì náà o. Àwọn bandit nílẹ̀ Yorùbá nínú àwọn tó ń láwọn ń jà fún ṣẹ̀ṣẹ̀ lẹ́ ń rí tí wọ́n ń da ojú ogun kọ àwọn ọmọ ìran Yorùbá yẹn. Bí Yorùbá bá jẹ́ mùsùlùmí, tẹ́nìkan yìí ṣe mùsùlùmí, kí rònú wa ṣáà jẹ́ kan, kọ́mọ Yorùbá ó ṣáà wà nípò tó dáa. Torí pé níjọ́ yẹn, gbogbo èèyàn kọ́ ní ń bọ̀gún, gbogbo ilé kọ́ ní ń jẹ́ bégúndé, gbogbo ilé kọ́ ló légùn, gbogbo ilé kọ́ ní ń ṣòro. Oníkálukú ló ní tí wọ́n ń ṣe, àwọn nǹkan ò tiẹ̀ ṣe nǹkan kan rárá. Ní tó bá wá wùyàn tó bá ṣe freedom nìyẹn, gẹ́gẹ́ bí ìlú tó di kálukú yín ń gbé. Tó bá yẹ pé ẹ bá ṣe làákà, ìlú tẹ́ gbé, ìlú tó ní freedom ní tẹ́ wà ń bẹ̀, kódà ẹrú lẹ̀ ń ṣe ń bẹ̀ tí wọ́n dẹ̀ ń sanwó fún yín. Eléyìí, ẹ jẹ́ ká ṣọ́ra ẹ̀ ń pa ẹ̀kọ́ lọ́run ràn wá lọ́wọ́ o. Àròjinlẹ̀ kò ní ṣubú o, ẹ mọ́ dà láàmú o, òun ló wà lórí ààrẹ o. Kẹ wá máa ní kó wá máa bẹ̀bẹ̀ bí ìgbà tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ń ṣe ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń já Àròjinlẹ̀ lógun, Ọlọ́run ó jà yín lógun, torí Yorùbá lẹ̀ ń jà lógun. Ẹ fẹ́ kílẹ̀ Yorùbá kó dàgbà sókè. Tí wọ́n ń fi èrè tí wọ́n fi ń ṣe àmàdarí kan, tí wọ́n ń fi ọkà tí wọ́n fi ń ṣe mádàrí kan, ọ̀fọ̀ mádàrí kan sí ni pé ọmọ inú ọkà ní í ṣekú pọ̀ká, ọmọ inú èrè, ọmọ inú èrè ní í ṣekú pèrè. Tẹ wá ń dà láàmú. Gbogbo ẹ̀yin tẹ́ bá dà láàmú, ẹ̀ ní nísìnyí. Àròjinlẹ̀ ó máa ga sí, nǹkan kan ò ní ṣe ọ́. Subhana rabbika